Dédé àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé akọ́ ọ̀sẹ̀ falẹ́ni kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Àdóńdó àdó, àdòǹdò àdó, àdó torí ògùn ó sòkan ṣoṣo gírogíro, ògùn kò gbénú àdó kó jọ̀ dànù. Adífá fún ẹlẹ́rẹ̀kan, eléyìí tí ń ṣọmọ yèyé ajé. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ orúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù. Oyin àwa oyin Ifá, Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ ènìyàn ò tòṣì níran mi rí? Owó ńláńlá ni wọ́n ń pa níran mi. Ènìyàn ò tòṣì níran mi rí o. Owó ńláńlá ni wọ́n ń pa níran mi. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. A ní ajé lọ́wọ́, a ní ní lọ́rùn, a sì ní tòṣì. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that Ajé becomes our best ally. Ajé will grant us inspiration on how to get multiple streams of income, to get unprecedented profits, unmerited favor, and wealth and prosperity all round and in our generation. Àtèmi àtẹ̀yin, á ní owó ńláńlá níran wa o. Ajé yóò tọ́ka gbogbo ọ̀nà tí ó wọjà tí a fi ní ajé lọ́wọ́ tí a ní ní lọ́rùn. Bí èyí ṣe wá jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ ajé tó tún jẹ́ ọjọ́ ajé, ajé yóò fi lé wa ṣe ibùgbé o. Á ní owó ńláńlá, á ní ọrọ̀ ńláńlá ní ìran wa tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwòfún.